Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ní pé kíni? Ẹ ti gbọ́ pé wọ́n ní àwọn ọmọ ìbejì tí Mariam lóun bí fún kábíyèsí, wọ́n ní wọ́n ti ṣe investigation, pé wọ́n ní kán túbọ̀ ṣe, wọ́n ní kábíyèsí rán àwọn kan pé kán lọ sí hospital níbi tán bí àwọn ọmọ yẹn sí, àti ẹ̀ mọ̀ bí tán náà bí sí, bí Nàìjíríà náà wà ó, bí torí àwọn kan à ń gbọ́ pọ́n ní àwọn kan ní Canada ló bímọ sí àbí Canada, àti ẹ̀ kúkú mọ̀, a ṣáà mọ̀ pé olórí Mariam bí ọmọ, ó bí ìbejì fún kábíyèsí. Wọ́n ní investigation yìí ń lọ rẹpẹtẹ o. Wọ́n ní bí kábíyèsí ṣe rán àwọn kan pé kán lọ síbẹ̀, kán lọ ṣe gbogbo investigation, kán wo ara àwọn ọmọ yẹn. Tó bá ń wẹ̀ fún wọn, kán wò pé nígbà tán wọ́n á dé bẹ̀, wọ́n láwọn kan dé bẹ̀, wọ́n lọ síbi tán ti ń wẹ̀ fún ọmọ, tán ti máa ṣe kinní, pé wọ́n wo gbogbo ara ẹ̀. Wọ́n ní birthmark ló dẹ́kun tó ń wà o. Wọ́n lọ sọ wípé kò sí birthmark lára àwọn ọmọ yẹn, birthmark àwọn ọmọ kábíyèsí, gbogbo àwọn tí kábíyèsí mọ̀ tó jẹ́ àwọn ọmọ tòun, pé kò sí ní gbogbo wọn. Wọ́n máa ní birthmark. Pé wọ́n check àwọn ìbejì méjèèjì pé kò sí birthmark. Kò sí birthmark ara kábíyèsí lára wọn. Wọ́n ní ìyẹn náà wọ́n tún ń gbé o. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ rí birthmark o. Wọ́n gbọ́dọ̀ ṣe o. Wọ́n gbọ́dọ̀ mọ̀ ṣé wọ́n yìí fi ṣe investigation. Pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ investigation náà máa ṣe kó tó di pé kábíyèsí gbà pé olóòótọ́ ọmọ òun ni. Wọ́n ní àìsí àìrí birthmark, ó máa le díẹ̀ o. Nọ́mbà tún ní, wọ́n ní àwọn kan sọ pé kán kúkú lọ sí, kán lọ sí shrine. Pé tí kábíyèsí yìí ń doubt tó ń doubt, pé kán lọ sí shrine. Nǹkan tí wọ́n bá sọ ní shrine, táwọn ifá shrine bá sọ, èwo ni kábíyèsí máa believe pé kó lọ ṣe é, so that kó lè believe pé òun ló lọ́mọ. Ìyá onífọ̀n tí gbé tiẹ̀ jáde o, bóyá wọ́n fẹ́ kí ó, bóyá bí tán, ó dàbí pé gẹ́gẹ́ bá ṣe bí mo ṣe gbọ́, ọ̀nà ní bóyá Canada o. Àwọn kan ló sọ bẹ́ẹ̀, but èmi ò gbọ́, èmi ò mọ̀, ẹ̀sìn kan tèmi, àwọn kan ló kàn ń sọ fún mi, wọ́n challenge pé ṣe bá sọ pé náà, ẹ pé ẹ kí ló ń jẹ́ olórí Mariam bímọ. Ẹbí a sọ pé wọ́n ní Naomi, pé Naomi lọ kí ní hospital. Ṣé nǹkan tá a gbọ́ ni? Bí fóònù ló fi pè ó, bí kíní bẹ́ẹ̀ tí báwo la tún ṣe gbọ́ pé wọ́n nígbà tó débẹ̀ pé ìyá Mariam ó taari Naomi dànù. Ṣe rí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì? Ọ̀rọ̀ wọn ní wọ́n pé tí ò bá lé kan, á dín kan. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ? Lẹ́yìn mi ò mọ bó ṣe ń parọ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn. Nǹkan tí a bá rí gbọ́, òun là máa ń nà sáfẹ́fẹ́. Tá a bá rí, báwo la ṣe fẹ́ sọ? Ṣá ìgbà tí ìṣípà bá wọn ń gbé, a mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Inú íńtánẹ́ẹ̀tì náà là ń gbọ́. Inú íńtánẹ́ẹ̀tì náà láti náà ti gbé sí afẹ́fẹ́. Nǹkan tá a bá gbọ́, òun là ń sọ fún wa. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún wa pé any information tá a bá ti gbọ́, ẹ̀yin subscribe, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin subscribers tó jẹ́ pé àwọn tèmi ò ní sọ, àwọn subscriber tèmi o, àwọn èèyàn gidi ni wọ́n, àwọn olóye púpọ̀ ni, a jọ ń correct ara wa. Torí ẹ̀ máa ń sọ pé jẹ́ ká máa correct ara wa o. Ẹnìkan ò ń gbọ́n tán o. Àwọn kan tún máa ń correct mi. Tí n bá pe orúkọ nǹkan míì tó jẹ́ pé kò correct, wọ́n tún máa sọ fún mi pé, "Ah, madam, nǹkan tẹ́ sọ yẹn báyìí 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 ló ṣe rí o. Nǹkan tó correct lélẹ́yìí." Wọ́n á dẹ̀ sọ fún mi, màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, màá tún wá, màá correct ẹ̀. Màá tún correct ẹ̀. Torí kò sẹ́ni tí tó pé, kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán. Ẹ̀hẹn. So kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán. So bá ṣe ń sọ yìí, àwọn kan tún máa fún wa ní àwọn ìmọ̀ tiwọn. Ìmọ̀ tèmi, ìmọ̀ tí tèmi ó yàtọ̀ sí tẹlòmíì. Ó yàtọ̀ ní gedegbe. So wọ́n ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. Kẹ̀ báwo náà ṣe ń sọ. So ó fẹ́ mọ̀ sí ni.
Mo ti gbà wípé èèyàn máa, wọ́n ní ọmọdé gbọ́, àgbà gbọ́, gbọ́n náà fi dá ilẹ̀ Ifẹ̀. Yes. Bá ṣe gbogbo àwọn òwe ta kà ní school nìyẹn. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Bẹ́ẹ̀ ni. So ẹ má sọ wípé bóyá, ah, ó ṣe mistake eléyìí, kò ṣe mistake eléyìí. Torí wọ́n sọ wípé ká wádìí ohun gbogbo dájú. Bíbélì sọ bẹ́ẹ̀ o. Ká wádìí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ mú. So pẹ̀lú tí tá à ń gbọ́, tó ń sọ lọ́tùn, tó ń sọ lósì, àwọn kan á ti bú wa dáadáa. Ẹ tí a fi ṣe, a fi ṣòsùn, a fi para. Ẹ kú àìbínú, nǹkan tá a gbọ́ òun là ń sọ. So kẹ́ má bu, àwọn kan náà tún máa ṣépè. Elépè lèpè máa tọ̀. Torí ìgbà tí mi bá hùwà èpè, ìgbà tí èmi gan, tí í ṣe pé mi mo kàn ń fi ọ̀rọ̀ sọ. Kì í ṣe pé bóyá mò ń sọ lágbárí tèmi. Nǹkan tá a gbọ́, òun là sọ fún wa. So ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin tó jẹ́ pé adọ́run mòótọ́ lẹ́yìn àwọn kan nínú àwọn page mi, èmi ò blame anybody. Nǹkan tá a gbọ́, òun là sọ. So ẹ má máa bú wa. Ẹ má máa bú wa. Kò sẹ́ni tó gbọ́n tán. À ń láti máa máa correct ara wa. Ah, ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, bá ṣe gbọ́ rè, bá ṣe gbọ́ rè, bá ṣe gbọ́ rè. Kò dìjà now. Ṣé ẹ mọ̀, tẹ bá ń ṣépè fún àwọn kan, ẹ mọ̀ pé orí ẹlòmíì, orí ẹlòmíì le o. Bẹ́ẹ̀ ẹlòmíì bẹ́ẹ̀ ṣe ń ṣépè fún ta padà ni. Ẹ̀mí mímọ́ máa dá padà sí ẹni tó ń ṣe èpè. Ẹ má ṣe bínú sí ẹni kejì. Wọ́n ní elépè lèpè yóò máa tọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jà ká máa ṣépè. Ẹ dẹ̀ má jẹ́ kí a máa ṣe nǹkan tí èèyàn máa sọ tó máa máa regret pé kí ló dé tí mo sọ. Orí gbogbo èèyàn kọ́ ló ń gbàbọ̀dì. Orí gbogbo èèyàn kọ́ ló ń gbàbọ̀dì. Ẹ wo irú Naomi yẹn sì. Bẹ́ẹ̀ ṣe rí pé àkàndá èèyàn ni. Bíbélì sọ fún wa, ó ní kò sẹ́ni tí èèyàn bá, báwo ni wọ́n ṣe sọ ọ́? Kò sẹ́ni tí èèyàn tó máa kọjú ìjà sí, kò lè dojú, kò sẹ́ni tó máa dojú ìjà kọ. Ọlọ́run ní ẹni tó ń gbé wa níjà. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ máa ń ṣépè, àbí ẹ̀yin tẹ máa ń sọ̀sọkúsọ, tẹ ń sọ̀rọ̀ òdì, nǹkan tẹ́yin gan ò mọ̀. Tẹ́yin bá mọ̀ jù, tẹ bá mọ̀ jù wá lọ, ẹ sọ fún wa, á correct ẹ. Báwọn kan ṣe sọ pé Naomi pé, àbí Mariam pé wọ́n ní Canada ló bímọ sí, àwa ò kúkú mọ̀, a gbọ́ yẹn. Tá bá gbọ́ bẹ́ẹ̀, á sọ fún wa. Bóyá wọn ò fẹ́ jẹ́ ká gbọ́ pé Canada ló bímọ sí, kò sẹ́ni tó mention ẹ̀ fún wa. But ẹ̀yin tẹ́ ń sọ pé Canada ló bímọ sí, ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ bí tẹ ti mọ̀ yẹn. Tẹ bá dẹ̀ sọ fún wa, àfi tí n bá gbọ́ nínú internet. But pé ìtí ẹ̀yin tẹ fi ń correct wa, tẹ fi torí ẹ̀ ń bú wa, àwa ò lè gbà yẹn gbọ́, torí àní máa sọ nǹkan tí a gbọ́, a dẹ̀ lè sọ nǹkan tí wọn ò sọ fún wa. Gbogbo yín kàn, ẹ̀yin kàn ń guess ni. Ó bímọ, wọ́n ní gbọ́mọ fọ́yàn, gbọ́yàn fọ́mọ. Ṣèbí kí ọmọ ṣá ti mú yàn ni. Ó bímọ Canada o, kò bímọ Canada o. Ọlọ́run ṣá ti sọ láyọ̀, ó ti bímọ ẹ̀. Ẹ̀hẹn. Ẹ má jẹ́ a máa parọ́. Irọ́ ò da. Irọ́ ò da fọ́mọ Ọlọ́run. Kò gba èébú, kò dẹ̀ gba èpè. Torí wọ́n lẹ́ni dèrú lérú ń tọ̀. Elépè dẹ̀ lèpè ń bá ló mú. So ọ̀rọ̀ ìyànjú ni. Ẹ má jẹ́ kí ẹ jẹ́ ká máa gbára wa níyànjú. Ṣé ó ti yé wa? Ẹ̀yin gbogbo wúlẹ̀wúlẹ̀, wọ́n ní kò sí birthmark, wọ́n ní birthmark. Kíní kan gbádá, kíní kan kòdò. Nígbò bá yá, ọlọ́mọ á yọjú. Gbogbo nǹkan tó cover Ọlọ́run àṣírí, tó jẹ́ àṣírí, Ọlọ́run á tú gbogbo ẹ̀ jáde. Torí kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Kò dẹ̀ sí ibi tí èèyàn sọ wípé ó gbọ́ ta fi pamọ́ ojú Ọlọ́run tó. Kò sí bá ṣe lè sọ wípé a fi nǹkan pamọ́ títí, títí, títí. Àwa kọ́ la nira wa, Ọlọ́run ló ní wa. Wọ́n ní ohun tí a bá ṣe ní kọ̀kọ̀, tí èèyàn ṣe lábẹ́ ilé, wọ́n ní nígbà tí Ọlọ́run bá máa mú tọ̀, wọ́n ní orí òrùlé, that is, orí ilé ni wọ́n ti máa kéde táṣìírí bá máa tú. So ẹ jẹ́ a máa ṣe dáadáa. Ọ̀rọ̀ ìyànjú ni mo gbà wá o. Ẹ jẹ́ a máa ṣe dáadáa.
Ọlọ́run, gbogbo nǹkan tí à ń fẹ́ sí rere, kí Ọlọ́run jẹ́ ó tẹ̀ wá lọ́wọ́. Ká má fi èrú ṣe lórúkọ Jésù. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ bá wa subscribe. At the end of the day, ká lè fògo fọ́lọ́run. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi tó pàtàkì. Láyọ̀.